A ò jà mọ́ o, a fẹ́ jà mọ́, a fẹ́ gbé lálàáfíà. Ta ló sá fógun, ta ló sá fúnjà? Àwọn ilẹ̀ Saudi lọ sọ pé lọ pé Trump pé à òun ò máa jà mọ́, ogun yìí ti sóhun, Iran ó le ju gbogbo nǹkan tí àwọn lérò lọ. Ìyẹn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ọmọọba Saudi tí à ń pè ní Prince Mohammed bin Salman, èyí tó sọ ní fún orí fún ààrẹ Mr Tarifu ìgbà tí wọ́n wà ní orí ìbáraẹnisọ̀rọ̀ lórí ẹ̀rọ orí fóònù tí wọ́n fi ń bára wọn sọ̀rọ̀. Ó sọ pé ẹ jẹ́ ká mú ká gbà láàyè ìjọsọ̀rọ̀ pọ̀, kó má jẹ́ pé gbogbo nǹkan òun la máa máa fi jà. Ó sọ pé ẹ jẹ́ ká wá gbogbo ọ̀nà láti jọ sọ àsọpọ̀ àbí àsọyépọ̀ pẹ̀lú nítùbí nùbí, kó má sógun, kó má sí wàhálà. Ṣé rí wàhálà tẹ̀ ń fa bá Iran jà, gbogbo ilẹ̀ ló ń dàrú o, gbogbo agbègbè ní onísinmi o, kò sẹ́ni tí ọkàn ẹ̀ balẹ̀. Ìhun tí Muhammad bin Salman, ìyẹn ọmọọba ilẹ̀ Saudi, ìhun tí ó sọ nìyẹn. Ṣé wá rí agbẹnusọ ilẹ̀ òkèèrè títí olórí elétò ilẹ̀ òkèèrè títí ilẹ̀ Iran, ẹni tí a mọ̀ sí Abbas Araghchi, òun ló kìlọ̀ gidi fún ilẹ̀ Israeli àti ilẹ̀ Amẹ́ríkà. Ó sọ wípé etí yín mélòó, etí yín méjì, ẹ má tún bẹ́ mọ́ o, ẹ má bẹ́ sí wa mọ́ o. Bẹ́ ṣe bẹ̀ wá pé ká ní sùúrù yìí, ká ní sùúrù, ẹ tún fẹ́ tún èrònú yín pa, ẹ fẹ́ kúrò lórí omi Strait of Hormuz. Gbogbo tẹ fún wa, tẹ jẹ wá, ẹ fẹ́ fún wa. Gbogbo sanction tẹ gbélé wa, ẹ fẹ́ gbé kúrò. Gbèǹdéke gbogbo ẹ, ẹ fẹ́ gbé kúrò. Ẹ má tún wá lọ gbẹ̀yìn bẹ́ o, ẹ má lọ gbẹ̀yìn bẹ́ bọ́ jẹ́ o. Adúró gidigidigidi ni. Any aggression by US and Israel will be met with a decisive and proportionate response. Ihun tó sọ nìyẹn. Ó ní pé gbogbo nǹkan tí ẹ bá gbé wá ló gbàgbà tá a máa fún yín, a máa fún yín jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá gbé wèrè wá, a máa fún yín ní ohun tó ju wèrè lọ. A dúró torí ẹ bẹ̀ wá ká dúró ní àwọn tẹ́ ń rán wá, wọ́n jíṣẹ́ yín fún wa láti Iraq, láti Pakistan. A dẹ̀ ti ní ká ní sùúrù náà kí àwọn ẹ̀mí aláìṣẹ̀ kó má máa lọ sí. Ìdí tí a ṣe fún yín ní ààyè náà nìyẹn. Ìyẹn arákùnrin tó jẹ́ aṣojú ilẹ̀ Iran nílùú òkèèrè, ìyẹn Abbas Araghchi, òun ni ó sọ eléyìí. Nínú ìròyìn tó tún wà lọ́wọ́ mi ni pé àwọn ọmọ ogun ilẹ̀ Israeli ní èní yìí, wọ́n tún ti pa èèyàn 14 nínú àwọn ọmọ Palestine àti ọmọ kékeré. Àwọn ọmọ kékeré náà wọ́n wà ń bẹ̀ níbi tá à ń pè ní Gaza Strip. Látìgbà tí ilẹ̀ ti mọ́, wọ́n ti pa èèyàn 14 àtàwọn ọmọdé. Àwọn ọlọ́run yín nìyẹn o, God of Israel, àwọn ẹni tí ọlọ́run yín yàn, àwọn ni wọ́n tún ti pa àwọn èèyàn yẹn. Nínú ìwé ìròyìn èyí tí wọ́n fi ṣe ìṣirò tó tún wà lọ́wọ́ mi ni pé ìpànìyàn èyí tó ń lọ, ìpa ènìyàn nípa àfọnáfọnṣu tó ń lọ ní ilẹ̀ Palestine tí àwọn ajagun àwọn ọmọ Israeli tí wọ́n ń pa wọ́n lọ́wọ́ lọ́hùn. Eléyìí ò ń ṣe ogun o, wọ́n lọ ń pa wọ́n mọ́lé gbogbo ibi tán wà ní o. Wọ́n ní ìpa èèyàn tí wọ́n ti pa ó ti tó 73,356 ni wọ́n ti pa, ìyẹn ní ìlú Gaza. Láti wọ́n dẹ̀ ti ṣe àwọn èèyàn tó tó 174,185 ni wọ́n ṣe léṣe yánnayànna, tá a mọ̀ bóyá wọ́n máa là bí wọ́n ní là, láti ìpànìyàn tí àwọn ará bí àwọn ilẹ̀ Israeli tí wọ́n ti gùn lé ní àti October 2023, gẹ́gẹ́ bí Health Ministry bó ṣe gbé jáde. Iye wọn ló ti pa èèyàn 73,356, èèyàn tó ṣèṣe tó farapa yánnayànna 174,185, òun ni wọ́n gbé wá. Ilẹ̀ Lebanon jò ní tí wọ́n lọ bá pé kó darapọ̀ mọ́ Amẹ́ríkà àti ilẹ̀ Israeli kánjọ lé àwọn Hamas kúrò. Nígbà tí Lebanon ibi tí wọ́n wà, àwọn army wọn, wọ́n wá gbé àwọn army àwọn ajagun jáde. Wọn ò dẹ̀ ní army tẹ́lẹ̀, wọ́n kàn mọ́mọ́ gbé wọn wá láti fi bá Hamas jà ni. Wọ́n fẹ́ fi dá civil war lẹ̀, ìyẹn ilẹ̀ Amẹ́ríkà àti Israel, wọ́n fẹ́ dá civil war lẹ̀, ìyẹn ní ilẹ̀ Lebanon. Gbígbé dìde tán gbé wọn dìde báyìí, ibi tí wọ́n wà jẹ́jẹ́jẹ́jẹ́, ibẹ̀ ní ilẹ̀ Israeli tún mú ọfà dolóró, ó kàn tún ya gbá wọn ni. Àwọn tó fẹ́ gbèjà ilẹ̀ Israeli kẹ́lẹ́ mọ̀ pé àwọn yẹn kàn ń pààyàn ni, wọ́n kàn ń pààyàn lọ ní ibi tí bó ni wọ́n ti pa wọ́n níbi tó ń pè ní Bint Jbeil, ìyẹn ní ibi tó ń pè ní Nabatieh governorate, ibi tí agbègbè tó jẹ́ Nabatieh, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Bint Jbeil ní Lebanon, ibi tí wọ́n tún ti pa wọ́n níyàn bíi márùn-ún ló ti farapa yánnayànna. Wọ́n ní àwọn wo ló sọ ọfà dolóró ló ṣe ọ́ lè ṣe? Àwọn Israeli tó ń gbèjà náà ni.
Wọ́n ń gbèjà wọn fẹ́ fi ọmọ pé tán bá pa Hamas tán, wọ́n ń bọ̀ lórí àwọn, torí gbogbo lẹ́lẹ́bà náà ní Israeli sì máa gbà, Amẹ́ríkà dẹ̀ máa gbà fún. Èyí mo tún rí nú ìròyìn ṣẹrẹ́ ni tó wá jẹ́ energy minister ìyẹn ní ilẹ̀ Israeli tó ń pè ní Eli Cohen, òun ló sọ pé ilẹ̀ Israeli àti gba bíi 70% nínú ilẹ̀ Gaza láti gbà láti ń ṣe báyìí. Ẹ jẹ́ ká kúkú gba gbogbo ẹ̀tàn, ẹ má bá wa parí ìjà àfẹ́tò, ẹ jẹ́ ká pa wọ́n, ká lé wọn, ká gba gbogbo ilẹ̀ yẹn. Eléyìí ni ẹni karùn-ún àbí kẹfà tí ò bá tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ, òun ló tún ẹ̀ṣẹ̀ jáde, torí ilẹ̀ Amẹ́ríkà náà àwọn ọ̀rọ̀ tí mo mú wá tán ní ẹ jẹ́ ká gbé Israeli àti Palestine jókòó pé ẹ má pa wọn mọ́, ẹ dúró láyẹ fún wọn lẹ̀ tán máa gbé gbogbo wọn yarí. Netanyahu yarí. Ẹni tí ó sọ̀rọ̀ ìyẹn energy minister wọn Eli Cohen, òun ló tún sọ fún wọn pé àwọn ò fẹ́, ẹ má pẹ́ tù sí, ẹ jẹ́ ká máa pa wọ́n lọ, ká kú gba gbogbo ilẹ̀ wọn. Eli Cohen òun ló sọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí kí mélèé wá kí a tó máa lọ. Ilẹ̀ Israeli, àwọn tó wà ní West Bank, ogun òṣẹlẹ̀ West Bank o, wọ́n ń gbé bẹ̀ lẹ́ ayọ̀ àtàláfíà. Wọ́n ti lọ fún àwọn kan láwọn ọmọ Palestine bí ilé odidi bíi méje ńláńlá, wọ́n fún wọn níwèé pé ẹ kúrò, afẹ́wọlé yín, afẹ́ lólẹ̀ yín, ẹ máa lọ, tẹ́ ẹ bá sì lọ, àwo yín mọ́lé, apá yín mọ́lé. Ibi tí ìmàmú àwọn ìròyìn wá ní dé ní èní nìyẹn. Ẹ ṣé gan, ẹ bá wa ṣí ẹ̀kẹ́ láì káwọn èèyàn máa rí ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé, kéde follow. Ẹ ṣé gan.